Làbò. Orí orí o ààyè. Àṣeyè lálá kan ṣe po. Ìtàkùn tó ní kéré máa wọdò, tòun tẹ̀rín ni ó jọ lọ. Ìtàkùn tó ní kéré máa wọdò, tòun tẹ̀rín ni ó jọ lọ. Àbáta lágẹ̀mọ́ bá dá, òun ló ṣa òkè ń gbà ó. Ẹnu ẹ̀ la fi ń kọ́.
Àdúrà ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ rẹ pé ìwọ ló ń fúnni, ìwọ ló ń gbà. A dúpẹ́ lọ́wọ́ rẹ yí pé wọ́n sùn rí láyọ̀ tàlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ rẹ yí pé a ò ní rírú ẹ̀ mọ́ lẹ́yìn eléyìí. Olúwa bá a tẹ́ sáfẹ́fẹ́ rí. Ìwé Matthew orí 24 ẹsẹ̀ 13, ó jẹ́ ká mọ̀ wípé ẹni tí ó bá bẹ̀ẹ̀ dáadáa pẹ̀lú ìfaradà, ó ní láti rí ìgbàlà. A mú olódodo lọ síwájú ọjọ́ ibi. May our soul rest in perfect peace. Ẹ jẹ́ ká fi eérú fún eérú, ká fi erùpẹ̀ fún erùpẹ̀.
Damilola. Damilola, why?
Such a beautiful lady with a promising career.
Àánú mọ́mí ẹ̀ ló tiẹ̀ wá ṣe mí. Àsìkò tó yẹ kí ìyá ẹ fẹ̀yìntì kí wọ́n máa jẹun ọmọ ní kú wá yọ owó dàbí.
Ikú. Ah, ikú dẹ̀ mú lọ just like that. Ẹ wò ó, ẹ jẹ́ ká understand nǹkan kan o. No matter what we are going through, suicide should never be an option, please. Ẹni tó bá wà láyé ló lè dirún, ló lè dìgbà. Ṣẹ́rẹ́ ẹni tó bá ti kú ò lè di kókó bàbá aṣáṣun o.
To worsen the matter, wá jẹ́ nítorí ọkùnrin. Men has come. Ẹni tó bá ti torí ọkùnrin kú, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ la kọjá ní sáré.
May God forgive our sins.
Àmín. Àmín.
Kí Ọlọ́run lè jọ̀ọ́ kó bá mi ròyìn ẹ̀, Bá mi rọ̀ wọ́n lójú.
Àmín o, àgbàdúrà gidi ni.
Let's get out of here. Ẹ jọ̀ọ́.
Ẹ ká máa lọ.
Sórí òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ni o.
Àbí gbẹ̀ngà kọ́? Kò síbi tọ́wọ́ jẹ̀rì òtó.
Kò lè change.
Be it north, south, west or east. Ó wà bẹ́ẹ̀.
Àti pé àìlèjà ni bàbá mi ò dé yìí, kò síbi tọ́wọ́ jẹ́ òtó. Bó ṣe wà yẹn, kò síbi tí irun kámọ̀lẹ̀ ẹ̀ mọ́. Á gbé kámọ̀ ṣáá ni Allahu Akbar. Kò sí.
Ẹ fi yẹn lẹ̀. Ẹ̀yin lẹ mọ̀, ẹ fi sọ lẹ́nu lẹ̀. Area of specialization lórí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan lọ́ọ̀ fi rẹ́ mi ni.
Ẹ̀bùn látọ̀run.
Ẹ mọ bó ṣe ń ṣe mí báyìí.
Bó ló ṣe ń ṣe ọ́ o, alápàtà tí kì í lo àdá.
Ah, ń ṣe mí bí kí n máa yé. Àlọ́ tún ṣe mí bí kí n máa.
Ó ti tán, ó ti tán. Wọ́n kọ́ mọ́ ògùn fún lọ́sibítù ni.
Kí n rí ọmọbìnrin kan too beautiful, tó ṣàyà, tó make sense.
Ọjọ́ iwájú.
Téèyàn náà tún wá wà ń bẹ̀.
Bákànù.
Tó wá portable. Tó wá ní very pretty face.
Ṣé o máa ń kọ́kọ́ ya tattoo sí lójú?
Bá a ní tattoo lẹ́bù ẹ̀ kó ní lápá kó ní lẹ́bù. Mo like tattoo gan. Yíì, owó yìí finish me.
Gúdúgúdú.
Owó yìí finish me. Ah, sori ara mi á wá balẹ̀.
Gàgán.
Ara mi àti bá rí ọmọ náà. Màá wá tún Ah, mi ní parọ́ fún mi.
Ojú àwọn àṣẹ kámikàmì.
Ah, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, Ọlọ́run.
Hi.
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 Hello.
Wọ́n ní tattoo. Àbí ìgbà tí mo pàṣẹ. Ó pupa. Eh? How are you?
I'm fine.
Jésù. My name is Gbenga.
Orúkọ mi ni Kòfowórọlá.
Ọlọ́run ọba. Mo fọ́ pátápátá. Kòfowórọlá. You're so beautiful.
Thank you. I just want need help.
Hey. What kí ló fẹ́? Kí ló fẹ́? Anything, anything.
Fóònù mi kú. Mo dẹ̀ ní láti pẹ́ nìkan wà very very important. Mo wá ní kí n béèrè bóyá ẹ ní cord àti power bank láti fi boost fóònù mi.
Fóònù ẹ kú. Wọ́n irú fóònù wo ló ń lò?
Okay.
Ah, ní ẹ ṣe.
Mo mẹ́lẹ̀ yìí. Mo mẹ́lẹ̀ yìí.
Ọlọ́lẹ̀ sir.
Ọ̀ mo ní. Please, sir.
Thank you, sir. Thank you.
Mo lè fẹ́ charge ẹni mọ́tò.
Thank you so much.
Ṣé o mind anything?
Not at all, sir. Okay, I'm fine.
Feel free o.
I'm fine, sir.
You're too beautiful.
Thank you, sir.
Tattoo ẹ̀yin náà nice o.
Thank you.
Ṣé apá nìkan ló ní sí?
Bẹ́ẹ̀ni, sir.
You know, tó bá wo dáadáa, heart lọ yà. Heart.
Ẹ má dá sí i. Ẹ má dá sí i jọ, ẹ fi mí lẹ̀.
Kò sí ń bí.
Ẹ stop it. Ẹ ò ní sẹ́lù other place.
No.
Ìbàdí. Àyà.
No, just this.
I'll do that for you. Màá bẹ̀ charge ẹ.
Thank you, sir.
All right. You're so beautiful.
Thank you. Thank you.
Welcome.
I'll be back.
Ẹ ṣé o ló trap?
No, mo lò.
Ó tẹ̀ ti gbàgbé kó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́. And if you don't mind, you can.
I'm okay, sir.
The drinks.
I'm okay.
Okay. Ẹ pẹ̀lẹ́.
Thank you.
Kò tiẹ̀ dá kí fóònù èèyàn máa kú.
Lásìkò yìí kò dá o.
Darling, what happened to your phone?
Fóònù mi kú ni, mo tún mọ̀ pé tí màá máa pè mí torí ẹ̀ mo ṣe wá miss láti charge phone mi.
Oh, really? Mo ti pè é pé immediately tó bá mi sọ̀rọ̀ tán, kò dẹ̀ lọ mọ́.
Fóònù mi kú ni. Ìwọ ọpẹ́lọpẹ́ àwọn tó jókòó síbí báyìí. Àwọn ló
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ kú jókòó. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ rọra.
So báwo ni mo gbọ́ movement? Oh, ọkọ mi, this is Uncle Gbenga. Àwọn ló help mi láti lọ charge phone mi. Uncle Gbenga, ọkọ mi nìyí.
Hi, I'm Gbenga, like she said.
Lieutenant Colonel Ajayi Kọ́láwọlé.
Huh? Lieutenant Colonel. Well done, sir.
Ẹ ṣé gan, ẹ kú àgbálẹ̀ mi. Mo appreciate it.
Anything for a soldier.
Sir,
Sorry, gentlemen, we have to go home now.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ sà.
Ẹ jọ̀ọ́, Mr. Gbenga, ṣe lè bá wa get phone yẹn?
Immediately. I'll do just that. Ah.
Alright, ẹ ṣé gan. Àwọn náà dẹ̀ ẹ̀. No, wọ́n help me now. Mo fẹ́ try láti pè é torí ẹ̀ náà wọ́n ṣe help me bàbá mi try phone. Ṣé wọ́n ti ń pè é lẹ́sàn àwọn lọ sí? Báwo ni mo tún try phone?
Ẹ lọ sà.
Àwọn náà dẹ̀ entertain mi dáadáa.
Ah.
Thank you, Uncle Gbẹ̀ngà.
It's all right, Mr. Gbenga, thank you very much.
Bye bye, sir.
Thank you. Enjoy yourself.
All right, yes, sir.
Gẹ̀gẹ́dẹ̀.
Wá jókòó.
Tó bá tẹ́rí sẹ́yìn, èmi ò mọ báràkì o.
Mo sáré gan.
Wá jókòó, jókòó díẹ̀ ní wá jókòó sẹ́yìn, Gbénga.
Dayo, ṣe sure pé àwọn prices ẹ̀ reasonable ṣá, because àwọn tó bid fún kíní pọ̀ o.
Irọ́, rárá, kò rí bẹ́ẹ̀. Ṣoré mi gan, mo ti wò sọ́tún, mo ti wò sósì. Price yìí olúwa reasonable jù lọ nínú gbogbo ẹ̀. Wàá rí.
O sure?
Mo serious.
Kò sí wàhálà, màá present ẹ̀ fọ́gà.
O ṣe, o ṣe, má present ẹ̀ lásán o. Fẹ́nu sí, fẹ́nu sí, ọ̀rẹ́ lajọ jẹ́ pàdé mi. Jọ, jọ. Mo ti gbé.
Hello? Bon. Okay. Okay. Màá pè é padà, màá pè é padà. Alright. So, màá gbìyànjú agbára mi.
Má gbìyànjú lásán. Fẹ́nu sí ni. Ọ̀gá ni wọn náà bí fẹ́nu sí. Jọ torí Ọlọ́run kò lè bọ́ mọ́ mi lọ́wọ́.
Kò sí wàhálà.
Bá a fẹ́nu sí jọ torí Ọlọ́run.
Hello, what's up? Màmá ńkọ́? Kí ló ṣe wọ́n? Wọ́n lè rìn bíi ti báwo? Kí ló ń ṣe màmá? Ṣé mi ni màá tọ́jú wọn ni? Ṣèbí dókítà ló máa kọ́kọ́ attend sí wọn. Kí ló ń ṣe? Ok. Ó dáa, mo ti gbọ́. Èmi náà máa gbìyànjú láti tètè wá. Ok. Yeah.
Kí ló ṣe mọ́ mi?
Wọ́n rẹ̀ wọ́n ní wọn débi pé wọ́n lè rìn mọ́ pàápàá. Kọ́dẹ̀ lọ sọ́dọ̀ dókítà, wọ́n ní agbègbè Gbénga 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 ló ń pa.
Ìwọ náà fẹ́ rí nìyẹn. Abiyamọ ni ìwọ náà fẹ́ rí. Need to go there.
Understand. Ṣé kí ni yóò ní affect proposal ẹ̀ báyìí?
Jọ torí Ọlọ́run bóyá kó bá mi rọ́gà kó tó di kó lọ.
Màá try. Kí ló dé? Ẹ ní láti lọ sí hospital, ṣe bọ́ lèmi lẹ́ ń dúró dè. Ẹ dìde jáde, ó yá yá, ẹ gbẹ́sẹ̀.
Ebi àjàlá ta náà, ebi ìwọ náà nù.
Kí ni ìtumọ̀ yìí tẹ̀ ń sọ yìí, màmá? Èmi bíi ti báwo?
Ọ̀dà, ìgbà tí mo ní o mú ìyàwó wálé látọdún yìí tí mo ti ń bọ́ sọ, tọ ọkọ̀ tó mú wálé, tó wá ń yí mi bí ọwọ́ ọkọ̀. Kò sí yí ọ ní o. Ológun náà kan ò mọ̀ pé kéèrìn ló ti odò, àti pé àbọ̀wọ́ ló fẹ́ kí n rè jẹ́ fún ìyá rẹ̀ tọ́jú ọmọ tèmi tí n bá lọ bá.
Màmá, ẹ má sọ fún mi pé ọ̀rọ̀ ìyàwó lẹ́ ń fẹ́ bá mi sọ. Health yín ṣe pàtàkì náà. Tẹ́ bá better, a máa sọ gbogbo yẹn, dìde ẹjá lọ́nà.
Máa fi máa gbọ́, máa gbọ́. Bọ́ọ̀ bá mú wálé, má wulẹ̀ yọra rẹ lẹ́nu. Mo ti bọ́ ṣètò ọmọbìnrin ọmọ dáadáa kan lẹ́ni ààyè. Eléyìí ò dáa. Ṣó o ti gbọ́?
Màmá, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ lè fún mi níyàwó láì ṣaṣọ, láì ṣe bàtà. Ẹ má worry, màá mú ìyàwó tí mo fẹ́ fẹ́ fúnra mi, ẹ lè fún mi níyàwó. Ẹ jẹ́ ká lọ sí hospital kó tiẹ̀ check yín náà.
A jẹ́ pé tó bá ti rí báwọn, tí n bá kú, ọ̀gbọ́dọ̀ débi òkú mi o. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀, ìwọ lọ pa mí tí n bá ti kú. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀, ìwọ lọ pa mí tí n bá kú.
Màmá.
Ẹ́
Màmá.
Ẹ́.
Àǹtí Tọ́lá ní èmi ẹ tún ń rò.
Ṣẹ̀gilọ́lá.
Mo ń jẹ́ yín.
Ọ̀rọ̀ ilé ọkọ mọ̀ kọjá tó lérò. Kí tún wá ṣe ní ìlú wa tí rẹ̀ ní fojú jọ Èkó.
Àǹtí Tọ́lá ní bí ẹ bá ṣe ń ròyìn náà ní kẹ́ ẹ máa ro tìgbádùn tẹ́ rí ń bẹ̀ o. Ṣé ẹ rí, ẹ jẹ́ ń sọ fún yín o, àìmọye ọmọ ìlú wa tí wọ́n ń wárú àǹfààní tẹ́yìn rí láti lọ sékòó, ṣùgbọ́n tí wọn ò rí o. Kì í tún wá ṣe pẹ́yìn lu Èkó nìkan, ilé ọkọ lẹ̀ ń lọ.
Kẹ́ẹ̀sì mọ̀ wo bọ̀dá mi Gbénga, Ọlọ́run kẹ́ wọn, wọ́n lówó lọ́wọ́, wọn ò tọ́jú yín, iye ò ní jẹ yín. Tìgbádùn tẹ́rì ń bẹ̀ ní kẹ́ ẹ mọ̀ ro ó, ẹ rò dáadáa o. Tìgbádùn tẹ́rì ń bẹ̀, iye ò ní jẹ yín, ẹ gbé rònú kúrò lọ́kàn. Kẹ́ ẹ túraká.
Hello, pàdé mi.
Alpha.
Mo wà.
Ọ̀rẹ́, báwo ni? Kí ló ṣẹlẹ̀?
Gàmá ni èmi ò understand nǹkan tó ń sọ yẹn o. Gbogbo nǹkan tó ń sọ yẹn ò bá mi.
Wo, fara balẹ̀, fara balẹ̀, a kì í tójú oníkà mẹ́sàn-án kà. Jẹ́ kọ́ ọmọ ẹlẹ̀ yẹn máa bọ̀. Ẹ kí.
Kí ló ń sọ yìí náà? Ah, kí n gbá lòkì.
Wo, fara balẹ̀, Gbénga. Sórí wọ́n tí mo fẹ́ kó mọ̀ rí. Èmi tí mo sọ fún ẹ pé iná ń jó lórí omi. Èéfín ẹ̀wọ̀n akọ, èérú ẹ̀wọ̀n á ní kí n kó wá. You get what I'm saying? Ẹ akèrègbè ló máa júwèé ibi tí wọ́n máa fòkù sí.
Oh, àwọn òwe ẹ yẹn ti pọ̀ jù, gbàgbé ẹ̀. But be like say I understand wetin you dey talk.
Má wulẹ̀ dájọ́ sí i, jẹ́ kọ́mọ yẹn wá.
Okay, I feel you, I feel you, I feel you. No problem, may I come first, may I come.
Ó ti yí ẹ náà. All right, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ níta.
Ayé ló máa yé le. Now let me tell you, sórí mo ṣe ń wo ẹ, o máa padà ní problem. Now ó tí ẹ gangan yẹn ló máa fún ẹ ní problem. Because you dey sit down for here now, dey take beer, you dey advise your friend kó gba ọmọ tí ò mọ̀ rí, total stranger, ọmọ tó ń bọ̀ láti village, kó gbà kó máa gbé bọ̀. Ẹ kẹsì yàrá kìíní gangan bóyá ń sọ̀rọ̀ yẹn, I don't understand you. Ṣé o mọ̀ kó tó ń sọ̀rọ̀ àbò ní oní ulterior motive?
Ọ̀rọ̀ ẹ tiẹ̀ yé mi, bí ọ̀rọ̀ onígẹ̀gẹ̀ àtònípàṣẹ ríra wọn ni. Fẹ́mi mọ tó ń ṣe, ó mọ̀ tó nítorí tó fi ṣe tó ń ṣe yẹn, ó ní nǹkan kan tó ń ṣe.
Sori èmi wọn bẹ́ẹ̀ ń ṣe bí o. Because since mo ti kúrò Naija tí mo lọ Ghana, mo ti reorientate brain mi. But ìgbà tí mo dé Ghana, mo rí pé bó ṣe ń ṣe àwọn nǹkan kan yàtọ̀. Wọ́n máa ń pe àwọn ọmọ kan ní àtútù pòyòyò. Tó máa pè ẹ́ bẹ́ẹ̀, kò méré kò kàn máa lọ ni.
Kò mọ sá lọ.
Just gbà bẹ́ẹ̀ ski. Now make I tell you now, mi ò lè mú ọmọ tó ń bọ̀ látàbúlé ìdí ẹnu ẹ̀ lásán. Ah, just imagine how ọmọ ṣe máa behave now.
Audio girl ni.
Mr. Ghana, tẹ bá ti dé lẹ́gùn àbákra, ẹ lè máa lọ lò jẹ́ yẹn fún wọn. Tàbí tó bá ráwọn ọmọ Àkúábá Ghana tẹ́lí, o lè máa sọ kó máa gbé gbogbo ẹ̀ fún wọn. Ní kí wọ́n máa mú for Naija here, báwa ṣe fẹ́ ṣe nìyẹn. Ẹ kàn ń wọ́ọ̀rì ara yín nìyẹn. Kí ló ṣe?
Ó mọ tó ń ṣe.
I know wetin I dey do now, for real.
Ọ̀rẹ́ ti yé mi. Ọkàn mi sọ fún mi pé o ní ulterior motive. Plans ẹ ò lè jí pé òkè irú ọmọ yẹn máa búlé ni wàá lè máa lọ sọ́dọ̀ rẹ lọ máa chance ẹ lẹ́yìn.
Láyé mi jẹ́ ṣe wẹ́.
Mo ti gbogbo ẹ sọ́bù ní plan yẹn, mo ti mọ tó lè ṣe.
Ọkọ̀ Dayọ̀ dọ̀tí. In fact, inú pit toilet báyìí ló ti yọ ọkùn ẹ̀. Kò lè mọ́mọ́ o.
Ìwọ. Ọmọ tí wàá ti Sodiq tẹ́ ń sublet fún àyín wá.
Sodiq wo?
Adébáyọ̀.
Èmi àti ẹ̀ mọ́mọ́.
Ṣé wọ́n ti jáwọ́ ni?
No. Èmi mo kọ́kọ́ sọ ọmọ yẹn o. Èmi mo kọ́kọ́ ṣe o, mo kàn fílẹ̀ fún kóun ṣe ni.
O gbọ́.
Ọmọ ẹ̀dẹ̀ ti lóyún sí.
O ti fún kó máa.
Ta ló lóyún? Ó ló ti lóyún, ta ló ní?
Sodiq ló lóyún sí.
Náà báyìí ni irú ọmọ yẹn àlè tèmọ́ ọmọ àlè. Nǹkan ẹyọ kan ni pé bí ọmọ yẹn lè dúdú.
Tó bá ti dúdú.
Tó bá gbófin kùnjọ Sodiq ìjọ níkùnrin.
Ojú ló rójú ṣàánú.
Ìyá wa, bẹ́ẹ̀ bá gẹṣin náà mi lónìí kò lè kọsẹ̀, torí inú ẹbí tọmọ mi ń wọ̀ lọ, ẹbí tó dáa ni ọtọ wà jẹ́ ẹbí tí mo mọ̀ wọ́n. Ẹbí yín mà dáa pọ̀ o, ẹbí yín dáa pọ̀ o. Àmọ́ ń gba ọ̀sán irú wa bá rí gbajúmọ̀ tí yín báyìí tọkọ̀ tó lóun ò ní bọ́, irú ọ̀sán bẹ́ẹ̀ ẹyẹ oko lásán ni ó fi mọ̀. Ẹ má jẹ́ ń dènà pẹ̀lú mo fa Tọ́lá ní fún yín tọkàntọkàn.
Bàbá mi, káròyìn èèyàn tó kábà bẹ́ẹ̀ bí ẹ ṣe wò mí ni mo ṣe bá ẹ ṣe, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ wo èmi náà wà ní ibo ọkọ ẹbí wa jẹ́ o. Gbogbo ẹ̀tọ́ tó bá yẹ ká ṣe lórí Tọ́lá ní pátápátá, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ní sùlọ́kà ni.
Ẹ dáná rẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ní sùlọ́kà ni. Gbogbo ní tẹ́ ẹ bá fẹ́ gbà pátá, gbogbo ẹ̀ ni wọ́n ṣe.
Ẹ káre Tọ́lá ní, Tọ́lá ní ọ̀nà àkádàn ló yí ọmọ jara bíi gbé epo, ọmọ àkáàlé, ọmọ àkáòdé, àkáòdé ọbẹ̀rù òkùnkùn, ọdọ̀ mi ọdọ̀ mọ́ mi. Ọlọ́run ó pèlè wọn lẹ́ẹ̀dẹ̀ tiẹ̀ náà. Ṣọgbọ́n Ibi ó gbà ọ́.
Àfi kó yẹ mí o, àfi kí n jẹ́ ènìyàn o, àfi kí n jẹ́ ọ̀kan nínú àwọn olórí.
Alpha pàdé mi.
Ẹ àwọn ọ̀rọ̀ náà mo bá kiri báyìí sìn. In fact, ẹ̀yin tí a rí tó dẹ̀ make sense náà, but bọ̀bọ́ yẹn ní pé owó ọdún kan ló máa gbà ọ́.
Ọdún kan báwo? Ṣé bí 6 months lájọ sọ?
Òun náà mo ti sọ fún un, mo ní kó ṣe oṣù 6 o. Ó dẹ̀ lọ́gàá òun ló máa bá sọ̀rọ̀. Ó ní ọ̀gá òun lè ṣàánú wa kó gbọ́ nǹkan tá a bá fẹ́.
Jọ̀ọ́ bá mi bá wọn sọ̀rọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, bá mi bá wọn sọ̀rọ̀. Ṣáà wo bẹ̀ lẹ́nìí.
Èní bíi ti báwo? Ó máa tó bí 4 days àbí? Ó máa tó bí 4 days. Ó máa tó bí 4 days.
Ah, 4 days time báwo? Ah, mo ti wọ gbóró náà.
Tó bá ti dé kó tó dẹ̀ ó bá máa mú lọ́ọ̀lì ẹ̀. Jẹ́ kó wà nílẹ̀ for 2, 3, 4 days now. Ilé bí àti ready. Wàá dẹ̀ máa mú wọn bíbá ìgbà yẹn.
Ọ̀ ṣùwà òkè gbé kíni lọlé. Stop ẹ̀ jàre, bá mi bá wọn sọ̀rọ̀.
Ìwọ gan ní problem báyìí. Kí ló wà mẹ́ẹ̀ tó bá wà lọ́dọ̀ ẹ̀ for 4 days? Wo jẹ́ ń settle nǹkan tí mò ń settle tán, máa pẹ́ later.
Ọ̀gá, mo máa expect ẹ. O ṣì máa retí call ẹ.
Orí ilẹ̀já fi ń làbò. Orí orí o àì.
Kí ló ṣe é tó ń bẹ̀jú tó ń bẹ̀jú tó ń bẹ̀jú? Ṣé fẹ́ bọ́lẹ̀ ní mọ́tò yìí? Ṣé wàá alright ṣá?
Ìtàkùn tó ní kéré máa wọ̀dọ̀.
Fún rẹ̀ ń bèrè o. Fún rẹ̀ ń bèrè o.
Tẹ̀rín ni ó jọ lọ. Ìtàkùn tó ní kéré máa wọ̀dọ̀. Tòun tẹ̀rín ni ó jọ lọ. Àbáta lágẹ̀mọ́ bá dá, òun ló ṣa òkè ń gbà o.
Ṣé fẹ́ fò jáde? Ẹ̀mí rẹ̀ ló máa ń wẹ̀ ní day. You see, you are so dirty, ń wẹ̀ lẹ́ẹ̀kan ní day. Tí yóò bá wẹ̀ láàárọ̀, á tún wẹ̀ lálẹ́. Wàá fọnu láàárọ̀, wàá tún fọnu lálẹ́.
Káwọn èèyàn mọ̀ bá tètè sá ni.
Lẹ́nu ẹ̀ sọ́n jáde, mò ń sọ nǹkan tó yẹ kó máa ṣe fún ẹ, ń sọ pé káwọn èèyàn má bàa ṣá. Àwọ̀ tèmi ṣá.
Wọn ti gba ibi ìbàyìí tí àbí àti bẹ̀yẹn.
No, ṣẹ́ra àwọn méjì yẹn, wọ́n ṣẹ̀ kókóró mbẹ́ ni. In fact, àwọn tó kúrò mbẹ́, ilé wọn lọ kó lọ. Ẹ lè understand, ilé alálùbáríkà ní ìbàyà, alálùbáríkà ni. Tẹ́yìn kan bá gba bíi, ẹ lè lọ́wọ́ ọdún kan yín tán ẹ máa san kẹ́ tó kó lọ sílé yín.
That would be good, but èmi máa prefer kakó gba bí báyìí.
Kò sí wàhálà.
Bí máa better.
Bákan náà ló ṣe rí ṣá. Tẹ bá fẹ́ wo náà, kò sí wàhálà.
Ẹ ṣó mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé for security reasons ni ibi lọ́mọ akọ́kọ́ kan, Ọlọ́run má jàre wàhálà olè, ibi lọ́mọ akọ́kọ́ kan kó tó kan bí nígbà tó bá ń jábí àwa ti já wọ bí dáadáa, já wọ bí.
Ẹni point,
Àfi kó yẹ mí o, àfi kí n jẹ́ ènìyàn o, àfi kí n jẹ́ ọ̀kan nínú àwọn olórí.
Jọjọ, ah, ibo ló ń lọ? Ṣo gbádùn ṣá? Jẹ́rẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ọ̀yà òṣì ó ń bẹ, ó fẹ́ bọ́lẹ̀. Tí bá ní kò bọ́lẹ̀, ò gbọ́dọ̀ bọ́lẹ̀, ṣùgbọ́n. Pẹ́kúrú tó mú ẹ pa.
Àfi kí n jẹ́ ọ̀kan nínú àwọn olóríire.
Yeah, how are you?
Fine, sir.
Báwo ni àwọn rooms mi báyìí?
Àwọn rooms ta ní rooms, sir.
Okay. All right. Ṣé executive room yìí wà available?
Yeah, ó wà nínú.
Oh, good. Ṣé ẹ kí n pa jẹ́?
At all.
Security ń pa?
Ó wà tight.
Oh, good. Fún mi ní executive room yẹn 3 nights.
That is 36,000. POS and cash.
Yes.
Kí ló gbọ́ nípa Founders Day ọdún yìí?
I no hear anything o. Mr. Seun nìkan ló lè sọ bí economic meltdown ó máa affect tọdún yìí.
Tẹ̀tẹ̀rẹ̀gùn ilé-iṣẹ́ tí lómílẹ̀ kejì tó dé.
Days like this have been saved for. Ó dá mi lójú pé ó yẹ kó ní iye ọjọ́ yẹn.
Àmì torí gbogbo ìfàjì yẹn kò gbọ́dọ̀ fo omi lọ́dún yìí o.
Kò possible.
Bẹ́ẹ̀ni.
Oh, ladies, ẹ kú ìjókòó. Sorry. Wow, where do we start from? All right, Tọ́pẹ́, let me start from you.
Okay, ma.
File tí mo ní kó gbé fún Mr. Akin, ṣé o dẹ̀ ti gbé fún wọn?
Ah, mo ti gbàgbé mà.
Tọ́pẹ́, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí?
Ma.
Ṣé o wà all right ṣá?
Má bínú.
But mo sọ fún ẹ pé mo fẹ́ ṣiṣẹ́ lórí file yìí lénìí.
I'm sorry, ma.
Jọ dìde kó lọ ṣe nǹkan tó máa ṣe fún mi kíá. And you, let me have the file. Oh, okay. But a ṣì máa need láti adjust ilé.
Okay, ma.
Tọ́lá ni Ọlọ́run ó jẹ́ kó lálùbáríkà, o ò sì ní jọra rẹ lójú. Nǹkan kan mo fẹ́ tọrọ lọ́wọ́ rẹ̀.
Mọ́ mi, kò sí nǹkan tẹ́ ẹ lè tọrọ lọ́wọ́ mi tó bá wà lákàtà mi tí ì ní fún yín. Látìgbà tí mo ti gbọ́njú ni mo ti mọ̀ yín gẹ́gẹ́ bí ẹni tó tọ́ mi tó sì rè mí dàgbà. Láì bá wa tán, ẹ jẹ́ màá la pé ní ìyá láyé. Ṣé nǹkan kan wá lè wà sá tẹ́ ẹ lè tọrọ tí ì ní fún yín tí ń bá ní?
Ó dà bó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ kó o fẹ́ ọmọ mi Gbénga.
Ìyá wa, lóòótọ́ lẹ mọ̀ mí, ẹ sì nífẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ lèmi náà sì nífẹ̀ẹ́ yín. Àmọ́ tí bọ̀dà Gbénga yìí, iyún ó mọ̀ fẹ́ lè díẹ̀ ìyá wa, nítorí pé bọ̀dà Gbénga ò mọ̀ nífẹ̀ẹ́ mi. Wọn ò nífẹ̀ẹ́ mi, bí wọ́n bá wálé gan bí bá ṣàwàdà báyìí, ìmọ̀ gbòdì lọ lára wọn ni. Ẹ̀yin àgbà náà lẹ sì pa lówe pé n ò fẹ́, ó ṣàgbà mo bùn ọ́.
Lóòótọ́ ni, ìfẹ́ kí ìlàlẹ̀ ẹ̀ wù, èso ní ṣáájú. Téèyàn bá ti gbé èso ìfẹ́ sáyé olólùfẹ́ èèyàn, kéèyàn máa bomirin ló kù. Tọ́lání, sùúrù, ìtẹ́lọ́rùn, ìtẹríba lèèyàn fi sọ èso ìfẹ́ di igi àràbà láyé olólùfẹ́ èèyàn.
Òní yìí ló pé alẹ́ kẹta tí mo ti ń dá sùn dájí nínú ilé yìí. Sùúrù, ìtẹ́lọ́rùn, ìtẹríba.
Ibi tá a bẹ̀rù sóhun náà là bọ́mọ. Ọ̀nà ilé bàbá ẹrú ló jìn o. Òjò tó rọ̀ séwúro náà ló rọ̀ síre.
Hello.
Ẹ káàárọ̀ mọ̀mọ́.
Ah, káàárọ̀ ọkọ mi. Ṣé dáadáa la jí?
A dúpẹ́ mọ̀.
Ẹ pẹ̀lẹ́.
A dúpẹ́ mọ̀ o. Dáadáa la wà. Kọ́ọ̀lù yín náà ló jí mi.
Ilẹ̀ ti mọ́ san díẹ̀. Ṣé ọ̀sá sí wàhálà?
Rárá, kò sí láburú.
Ọkọ ẹ̀ ń kọ́?
Ó wà, ó wà, wọ́n ti lọ ibi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ọmọ àjànàkú kẹ̀ yàrá, ọmọ tẹ́yà bá bí ẹyá ní ọjọ́. Ó fi yìn òjò ya rẹ̀, ya rẹ̀ gé fi sẹ́ sí i. Ní ọkọ mi, ẹ pẹ̀lẹ́. Sẹ́ẹ̀sà jà?
Àjà, àjà. Kódà gan-an mo dáná fún wọn kí wọ́n tó lọ. N tó tún kù, oúnjẹ tó kù, mo tó mọ páàkì wọn gbé ibi iṣẹ́.
Ọ̀kàrè, báyà rere ṣe é ṣe gan-an ló ṣeun. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fúnra yín.
Àmín, àmín.
Mo ní kí n gbóòórùn yín ni o.
Ah, ẹ ṣé o màmí, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín, àmín o. Ó dàbọ̀. Ó ṣé, ó ṣeun.
Òjò tó rọ̀ séwúro náà ló rọ̀ sírèké. Bá mi ọ̀run máa pè tèmi níyà o. Bá mi ọ̀run Jẹ́ ká là mí kó ṣe.
Hello, màmí. Ṣé wà dáadáa? Ẹ báwo lára yín sìn? Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ́? Ah. Àmì, àmì, àmì. Àmì, àmì mà, àmì mà. Àmì. Okay ma, okay. Ẹ ṣeun. Èmi náà tún pè yín later. Ẹ ṣeun. Yes ma. Dàbọ̀. Èyí tó yà mí lẹ́nu jù ń bẹ̀. Mọ́mí nígbà táwọn pè é, ó sọ pé mo ti lọ síbi iṣẹ́. Ṣé wọn kún lánàá mo lè pàdé yá?
You see,
I'm telling you.
Kíní kan ló ń rọ̀. Ṣé o mọ̀ pé ibi tá a bá gbin igi ọgbọ́n sí ń gbà mí, igi ọgbọ́n máa ń lalẹ̀ wọ́n bẹ́ẹ̀. And you see, òkúta tí ọ̀mọ̀lé bá kọ̀ sílẹ̀, there's every tendency and probability pé ó máa padà di igun ilé.
Wá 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 wá, àwọn Yorùbá yẹn ti ń pọ̀ jù fẹ́mi. Come down to my level. Kí ni ìtumọ̀ gbogbo èyí tó ń sọ yẹn?
Ọ̀rọ̀ ẹ̀kọ́ tí mo ń gbìyànjú láti sọ ni pé ọ̀pọ̀lọ́ ní tá a bá débi èrò káfọ́.
Ìtumọ̀ yẹn. Look, ó fẹ́ máa fi òwe, ó fẹ́ máa fi dà mí láàmú ni. Ó dẹ̀ túmọ̀ ẹ̀ fún mi, let me understand it.
Nigga, tó bá fẹ́ tó mọ̀, wàá apply fún yẹn, wàá sanwó fún yẹn. Yorùbá is not cheap. Yeah, it's an expensive language.
Oh, really?
Trust me.
Okay. Ọlọ́run àwọn ọmọ èmi náà padà gbòwe.
So, ṣé Fẹ́mi ń bọ̀ ní abẹ́ Malaba?
Má bí mi nìyẹn, ìtumọ̀ òwe yẹn ni kò sọ fún mi.
Ok, bàtí channel yìí, já máa wo Yorùbá channel. O fẹ́ sanwó rẹ̀ fẹ́ kọ̀wé.
Anyway,
Òwe àti túmọ̀. Ó ní bó ṣe ń lọ.
ìwọ ló mọ̀. Mo sọ fún Fẹ́mi ó ló máa wá bá wa bí, but tí ò bá tètè dé, àá pè pé kó bá wa lọ nìyẹn.
All right, no problem.
So coming back to àwọn òwe yẹn.
Ẹ ṣọlá mi change TV sí.
Ooo, ó fẹ́ gbá mi ni o. Ó fẹ́ gbá mi ni o.
Ó máa sanwó ni tọ́lẹ́ kọ́ òwe, wàá sanwó fún òwe àti túmọ̀.
Ó ní iṣẹ́ ti ṣe. Of course.
Afa, ọ̀gá mọ Raymond.
Ah, mi mẹ́pọ̀ gájá street o. Ọ̀lọ́ tí mo ṣe dárúkọ Raymond báyìí, orin ẹ̀ mẹ́ta náà kọ fún mi àti sport.
Irọ́ ni.
Ah, ah, wọ́n tún fi jó sí.
Mo fọ́ o. Ọ̀gá jásí nìyẹn.
Ah, ọ̀gá jásí o. Àti pé gbogbo singles ẹ̀ pátá ló ní lórí fún o.
Ọ̀gá Raymond, mi ò lè ro ṣá.
Ah, ọ̀gá jásí o. Wọ́n tẹ̀ tún àṣì bẹ̀bẹ̀.
Irọ́ ni. Yéèpà Founders Day ọdún yìí máa dùn nìyẹn.
Ah, ó gbúdọ̀
Ẹ jẹ́ ká lọ tún gbà.
Wọ́n ní event ọdún yìí, gbogbo ala ní àǹfààní láti invite nǹkan tá a bá ń bọ̀.
Are you for real?
Of course. So wọ́n ní kí n ṣe invitation mi, then kí n dẹ̀ add wọn mọ́ budget ṣe pé tẹ́lẹ̀ à ṣe kọjá yìí wa. Bọ́n sí báyìí, ah, ọmọ ńlá ni o.
Àwọn lọ́tún máa gbé. Ah, definitely nǹkan kan ń dùn mọ́ gànú lọ́wọ́ yìí. Ẹ ta ni wọ́n fẹ́ gbé lọ?
Ìwọ náà mọ̀ pé irú event báyìí tí ìgbín bá ń fà, ìkarahun gbúdọ̀ tẹ̀lé ni. Kí ta ló fẹ́ mú dání lẹ́yìn ìyàwó mi? Ṣọ ẹ pé èmi aláyàmálà lè mi.
Ìwọ ló mọ ọlọ́wọ́ afáwa náà yàwó.
Straight to the point, jọ́tà ló mọ̀ tó ń ṣe graphic design léra ẹ̀.
Bọ̀bọ̀ tó ń bá a ṣe tẹ́lẹ̀ nǹkan.
Mi fẹ́ ká lu bọ̀bọ̀ yẹn jàre, ó ń dọwọ́ rú.
A lè lo ṣókẹ́ o.
Ṣógùn gan ṣá.
Ah, ah, very good. Jẹ́ kí n fi àwọn iṣẹ́ kan.
Okay.
Ìyá wa, bàbá mi. Ṣe rí ẹni a bá ṣe lóore tí ó bá dúpẹ́, bí ìgbọ́ ọlọ́ṣà wọlé tó kó yẹn lẹ́rù lọ ni. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ kí n wá dúpẹ́ lọ́dọ̀ yín gan ni o. Torí ọmọ yín ṣe ní ṣèkẹ́ tọ́lá ní ń kẹ́ ń gẹ̀ gidi gan ni lẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní. Kò sígbà tó pa aago mi báyìí, èrò òdànà ni máa gbọ́ látọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run wà ní ibẹ̀ yín náà ná jẹ́. Ẹ̀yin náà fúnra yín bẹ́ẹ̀ ti jókòó, Ọlọ́run ò ní yẹ̀ yín lẹ̀ nínú ẹni tọ́lọ́run ọ̀kẹ́, Ọlọ́run ọ̀kẹ́ yín yóò bá ń sẹ́yìn lẹ́sàn-án rẹ o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Bàtọ́lá ni. Èmi gan lọ́wọ́ ayẹ máa dúpẹ́ lọ yín. Ẹ̀yin ọmọ pẹ́ni tó fúnni lọ́mọ, ó ní ọ̀fẹ́ kákàkùrùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi lẹ́sẹ̀ lóore. Èyí tó kù ni pé ká wá gbádùn, ká fẹ̀mí gbádùn wọn.
Àmín.
Ká.
Ká má ràn ọmọ láàrin nù.
Àmín.
Ṣé ẹ wá rí ọmọ lèrè gbéyàwó?
Ọmọ ni.
Ọlọ́run wá bá ń sọmọ alálùbáríkà fún wọn.
Àmín. Kò wá ní pẹ́, kò ní jìnnà tí wọ́n ò fi bímọ, wọ́n ò fi náà ṣoyún, wọ́n fẹ̀yìn gbọ́mọpọ̀n, àwọn àjọ ọlọ́ṣọ́ lọ́jọ́jọ́ ọmọ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Yóò jẹ́ kó àkọ́kọ́ tèmi náà.
Ẹ ló Èkó rí? Èmi ò wá lè mọ̀ lọ. Ọ̀sọ̀ọ̀sẹ̀ báyìí Gbẹ̀ngàn ó pè mí ní n ó sì eré bá.
Ẹ máa lọ Èkó.
Mi ò lè má lọ wọ ọmọ mi. Mo máa ń rí ewu gbogbo ìgbà.
Wọ́n ti gbé yín gerí ọ̀sà.
Orí ọ̀sà tí ẹ̀ kọ́, orí òkun ni. Òkun tẹ̀mí lọ́rùn o. Ọ̀sà wa, ọ̀sà máa ń rùn, ọ̀sà ń rùn.
Ẹ ọ̀dà ẹ̀yin a máa gbàdúrà náà ni pé bí iṣu ọmọ bá jiná, Kó má jọ alẹ́ nu.
Kó má jọ alẹ́ nu. Kó má jọ
Kó má jọ alẹ́ nu.
Àdánìkàn jẹ́, àdánìkàn mu, àdánìkàn gbénú pálọ̀ bí ẹranko. Kò tiẹ̀ wá sẹ́ni téèyàn fọ̀rọ̀ lọ. Ibi bàbá tiẹ̀ rẹ ni bá gbé ni, èèyàn ò rẹ̀ ní sátọ̀. Bọ̀dà Gbénga, kí gan-an ni mo rà nígbà àwọn ọmọkùnrin tí ń sanwó tètè ẹ fífẹ́ rí mi látàn? Sì ń dáa tó lọ́mọbìnrin ni. Kí ni tí ń bẹ lára obìnrin gan tí ò sí lára mi? Èmi nìkan nínú adúrú ilé. Bẹ́ẹ̀ wọ́n sì láláforítì ní ìṣàṣeyọrí. Hello sir.
Báwo ni jẹ́?
Dáadáa ni sir. Bó o ní sẹ́?
À ń jáde ní South àyájọ́ ọjọ́ olùdásílẹ̀ iléeṣẹ́ wa fẹ́ ṣe. Gbọ́ mi dáadáa. Mo rò tọ́lọ́run mi lára ni mo ṣe decide láti mú. Má jẹ́ kí n regret action.
Ah, ẹ ní regret.
Ṣo máa rí mà? Ó possible kí n má. Gbajúgbajà olórin òun ló ń rule music industry. Raymond ló ń bọ̀ wá forin dá wa lára yá. So, rí pé àǹfààní ńlá ló jẹ́ fún ẹ. Má miss wípé. Àríra ní Saudi.
Quotation nǹkan tí o ṣe yìí. Ṣé o lè sọ pé price yìí all right?
Bẹ́ẹ̀ni sir, everything dey complete. Go ahead sir, everything perfect.
And see, I'm not going to take it lightly with you. Tí bá rí pé any anomalies lọ wà ńbẹ̀, I'm not going to take it lightly.
Ọ̀gá fọkànbalẹ̀, trust wa.
No problem. I'm going to keep this.
Yes, I have my own copy too.
You are okay. You can go.
All right, thank you sir.
Yeah. Wo pàdé mi, má bínú. Sọrí tí n bá change ẹ̀ fún wọn bẹ́ẹ̀, wọ́n á gbé mi ọ̀la tẹ̀yìn.
Tó, wọ́n ṣe máa ṣe
Could you believe pé pọtí tí a fẹ́ fi lò fún screening? Wọ́n gbogbo cement, wọ́n á jí everything ni.
Ó ọ̀rọ̀ wọn Kò jẹ́ tuntun sí mi.
These people.
Ọ̀rẹ́ wa, ṣé o dẹ̀ rò bóyá Tọ́lání kò ní fojú ọ̀rẹ́ wa gbolẹ̀ nípa tí yẹn ṣá?
Ṣé òun jẹ́ bí bébì ni tó máa gbójú ẹ̀ sílẹ̀ tó máa fi bò? At least as an adult, òun náà ti ro two and two together tó mọ̀ pé ó mọ ẹni tó mú wá náà.
Mi kàn ń wò ó, mo ń ro kankan. Má rọra ń bẹ̀yẹn, má ṣubú.
Ìwọ náà ṣá ṣá ṣá.
Àmì èyí jọ ń sọ fúnra wa.
Ah, mo mà ti rántí. Mo máa gbàgbé kí n sọ fún ẹ, àwọn ará constituency wa, wọ́n máa dẹ̀rọ̀ jẹ́ pé mi.
Kí ló tún ṣẹlẹ̀ o? Ah, ṣá appointment yọjú ni.
Bẹ́ẹ̀ mà Láwí o. Lọ́ba ní kí n máa bọ̀ fún honourable chairman, mo ní "Eh?"
Honourable Ọ̀rẹ́ wa, má jẹ́ n parọ́ fún ẹ.
Chairman.
Má lọ o, tíṣu ẹni bá ta, ìyẹn máa ń dọwọ́ bò jẹ ni.
Ṣé ìwà àti ìyá Fẹ́mi jọ ríra yín ni? Òwe táwọn náà kọ́kọ́ pa nìyẹn bọ́ ṣe rí mi. Pé ee má dán wò. Kí lèmi ń wá kiri? Mi ò ní interest o. Politics.
Tánu.
Èmi ni.
Ẹ káàbọ̀.
How are you guys?
Ẹ káàbọ̀.
Báwo ni ìyá mi?
Ẹ káàbọ̀.
Dìde, dìde, dìde.
Wow. You know what? You're just a beautiful, cultured African damsel. I'm meeting you for the very first time and I'm not just disappointed.
Wow. Highly cultured.
You know?
Kí n jíjẹ, kí n mímu.
Ẹ̀yin guys, kí lẹ máa jẹ jàre?
She doesn't understand English. I told you.
Ẹgbẹ́ kí lẹ́yìn nǹkan tẹ́ fẹ́ jẹ? Let's just.
Torí tó jẹ́ ń béèrè bẹ́ẹ̀. Mo pilẹ̀ tí bọ́n ro ẹ̀fọ́ ewúro lẹ̀ tí mo ti fẹ̀gúsí ta lójú, mo sì bọ́n fi irú sí tó dùn, mo wá fi ṣùkúṣùkú sí.
Ṣùkúṣùkú. Ẹ̀yà ṣùkúṣùkú yẹn màá like ẹ̀, but all the same. Mi mọ ọmọ tẹ ẹ nílé, ṣé mo lè rí àmàlà? Àmàlà tí wọ́n pàpẹ̀tẹ̀.
Ẹ̀ẹ́ rí, torí mo ṣe ọyọ́ kan kù ń jẹta nígbà yẹn hàn. Ìwà bá ń kẹja lórí àmàlà sí.
Ewédú àti gbẹ̀gìrì.
Ẹ rí.
Màá lè fi ẹ̀ láàbẹ̀.
Ó ti sọ nǹkan tó máa jẹ. Ọmọ Ọyọ.
Ẹ mo ní ẹja lórí àmàlà náà wà nílé tí mo fi sí.
Ẹ bọ̀bọ̀, kí ni wọ́n máa jẹ jàre?
Fried rice will be okay.
Uh-oh. Fẹ́mi, Fẹ́mi, for this kind place.
Yes, now a man's food is another man's poison. How must say now?
No disgrace now.
Bọ̀dà Gbénga.
Gbẹnu ṣe sọ̀n jàre.
Mo fẹ́ rí yín lẹ́mìí kẹ́yìn kan ni.
Sọ nǹkan tó bá fẹ́ bá mi sọ báyìí.
Mo fẹ́ sọ fún yín pé kò sówó púpọ̀ lọ́ọ̀ mi tí ń fi ra ẹni tí wọ́n sọ kí n lè tètè bọ́ ń rò.
Kí ló fẹ́ rò?
Ẹni tí bọ̀dà láwọn jẹ.
Ó fẹ́ rò?
Kò sì sí epo pupa náà nílé, mo ti lò tán, kí n ra díẹ̀ mọ́ tó kù.
Wàá fẹ́ wá sí àtúrò fried rice.
Tẹ bá lè fi irú garnish ẹ̀, ó máa nice.
Not jollof mo fẹ́ jẹ o.
Fried rice. Ó mọ nǹkan tó ń sọ mi láìpẹ́.
N tẹ́ sọ náà ni mo mọ̀ ṣe.
Kò sí wàhálà, ó lè ṣe é. Ṣé bó lè ṣe é? Èmi náà máa jẹ nǹkan tó ń fẹ́ jẹ yẹn. But èmi tún fẹ́ salad lórí sí tèmi.
Salad. Ẹ̀yin ẹ fowó sí. Ẹ fún mi lówó ìsàlẹ̀ ọ̀rọ̀.
Díndín ní salad máa jẹ o.
Ẹ̀yin dín.
Kẹ́ dín gbẹ, dín gbẹ o, salad yẹn kẹ́ jẹ́ kó gbẹ gan.
Wàá sí.
Ẹ̀yin dín dáadáa.
Hey.
Mi dẹ̀ mọ̀ bóyá ní ṣàwámà náà lé téèyàn lè mú.
Ẹ mo lè bá yín rà bọ̀ lọ́jà.
Ẹ má jẹ́ kó kí.
Ọ̀dà mo ń bọ̀, mo dé tán nísìn.
Ẹ fẹ́lẹ̀ ìwà mọ́tò sí.
Ẹ ṣé. Bọ̀dà Gbénga.
Mo fẹ́ kó tẹ̀ ni.
Fried rice elépo lè máa jẹ.
Jẹ́ kó ṣẹ̀sìn.
Chief adviser, ṣebí mo sọ fún yín sí ẹbẹ kíkí bẹ̀bẹ̀ ẹbẹ kíkí bẹ̀bẹ̀ ẹbẹ kíkí bẹ̀bẹ̀ ònìyẹn sẹ wọn á di salad fún ẹ.
Really, ìfẹ́ la máa fi jẹ.
Manager wọn, Mr. Yinka Salam, ọ̀rẹ́ mi.
Oh, that's cool.
Ẹ kú jókòó.
Ah, rọra. Likely kò jẹ́ pé this will be the only thing I'm gonna take care, you know. So it's better we could come and take the water.
Ẹnu ẹ ṣe máa pa pẹ̀tẹ̀.
Filẹ̀.
I can't imagine to see.
Tí ẹ dà, ìbí wọn ló fẹ́ jẹ salad.
Ẹ mo sọ pé ìfẹ́ la máa fi. Ẹ ṣe gan pẹ̀lẹ́ ìyá mi.
Ẹ kú jókòó.
Ṣámàlà ló ṣe máa fẹ́ jẹ.
No, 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 wait guys, wait guys. I understand. Fruit ló ṣe náà.
Hello.
What's happening? Are you kidding me?
Àmàlà àti bí yẹn kan.
Ẹ̀yin gbẹ̀yìn náà wá.
Ẹ má tẹ̀ wọlé mọ́. Ẹ mi náà lò ó.
Ẹ̀yin ló jẹ́ yìí. Ṣé máa fi ṣàbójútó?
Ó dàbí yẹn.
Okay. So bóyá kakọ fi lè ṣe first course. So lẹ́yìn ilé àkọ́tún jẹ́ àmàlà yẹn ni.
Ṣé máa fi sí?
Ẹ fi sí, ẹ fi sí. I know it's gonna waste in the long run, but I can't imagine myself taking this shit. Ẹ ṣe fi mi lé. Ẹ wà kí bẹ́ẹ̀.
Ó yá.
No, no, okay.
Ẹ jẹ́ bá ń bù.
Friend.
No, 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 for
We gotta get this poison together, man.
No, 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 no. It's poisonous, you know.
Ṣé máa fi sí oúnjẹ mi?
Ẹ fi sí, ah, ẹ fi sí, ẹ fi sí. Wọ́n like ẹ̀ gan.
Ó ti tó.
Ẹ fi díẹ̀ sí, ẹ fi díẹ̀ sí.
Wà kí ló dé? Ṣe bí mo fẹ́ jẹ? Mi ò like ẹ o.
Maybe you carry us come here. Carry us come chop poison.
But for real?
Honest.
Ah, ẹ mọ̀ kan, ẹ ṣe fi yẹn lẹ́nu.
Ọ̀dà.
This is enough to kill us already, you know.
Kírímù tẹ́ ẹ mi sí ẹ.
God, bless this food.
I wish you all the best. Omi nìkan ló fẹ́ mú tèmi.
Ẹ jẹ́ a máa fi ìfẹ́ jẹ gbogbo ẹni.
Wá sí tani. Bí mo wá mú bí.
For real?
Ṣé ẹ kò yà yín lẹ́nu gbogbo who tiẹ̀ try láti put eléyìí together?
Ibi ló ti lọ rà.
I am so no, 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 no. Mo ń gbóòórùn ẹ̀ bó ṣe ń ṣe kitchen. But let me have a taste first.
Huh.
Àti bí bàbá relé. You're finished.
Iyọ̀ ti kú.
I don't tell you.
Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ tí iyọ̀ ti jà. Ẹ jọ ẹ ṣe èyí tá a ṣe tó ẹ ẹni kó wá palẹ̀ mọ́ oúnjẹ.
Dayọ̀.
Kó wá palẹ̀ mọ́ oúnjẹ, ẹ já lọ, ẹ já lọ.
Gbé sẹ́nu náà.
Gbé kí ni sẹ́nu?
Gbé sẹ́nu sẹ́.
Gbé kí ni sẹ́nu?
Kó o náà jẹyọ àbí?
I need taste it.
Ẹ máa rẹ̀ mọ́.
I'm telling you.
Ọ mọ̀ ń bọ̀.
Okay.
Kó o náà jẹyọ.
Ah, not jẹjọ.
I'm telling you, taste this thing.
Kí ló dé, kí ló àmì?
Ah.
Ẹ ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Ó ní start ẹ̀ máa fi ń ṣe orúkọ bẹ́ẹ̀. As per say na wa. Listen.
Mo fẹ́ fún mi lò. No, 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 no. You won't have the taste. This is not fair now.
I no fit dey go toilet now. On top say I wan chop fried rice.
Try.
Tí ó tán. Ṣebí mo sọ fún yín. Ah. Kí ló ṣẹlẹ̀?
One thing tí Gbénga máa miss ni pé tó bá jẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ yìí?
Mo miss.
Are you guys for real?
Nǹkan lè bá fún wa.
Ní sùúrù. Ah. Wá.
I have never in my life tasted this kind of
Kí ni ọmọ ẹ̀ ọmọ yẹn sọ? Tí mo rí báyìí, ọmọ yìí, a máa sọ
Báwo ló ṣe mọ fried rice
for real? Mo ṣe believe it.
Alùfẹ́! Alùfẹ́!
Bó ṣe rí ni mo sọ yẹn o. Ẹnu yà mí ni pé ẹ́ ṣé mo tí mo mú kó lu rè kò tiẹ̀ bìyé bí ọmọ kó rárá rárá. Ó fẹ́ ni ó ti jọ ọmọ gbòòrò mi lọ ṣá. Ṣé ẹ mọ̀?
You see, ìtàkùn tá a bá fojú rí, ó máa ń gbé ní ṣubú o. And you see, tó o bá ní feelings fún baby, I want to beg you, beseech you, and appeal to you to start developing feelings for her. Because oúnjẹ tí a bá gbé sílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó o. And one thing that I want you to know, àwọn ọmọ kan wà tẹ́ pé àwọn ọkùnrin kan wà tẹ́ pé wọn ò mọ bọ́mọ ẹ ṣe wá. Tí wọn ò mọ rírì ọmọ ẹ, wọ́n máa mọ̀, wọ́n wá di abẹ́lẹ́jà jẹ́ tegun-tegun, ìwọ gbogbo wá di abẹ́lẹ́jà yanjú àwọn ayan. I'm telling you, for real.
You see, ọ̀rọ̀ tó sọ yẹn for the first time, mo fẹ́ agree pẹ̀lú ẹ̀. Because nǹkan tí mo wọ̀ yìí, ó dàbí pé ká ní Ẹ̀fọn tó ń fò kiri, tó ń fò kiri, tó ń ṣe yànmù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 yàn Gbèsè mi lẹ́nu bèbí yé kó wá fi ìfẹ́ tuntun sọ́kàn mi. Gbèsè mi lẹ́nu yéyéyé.
Ìfẹ́ tuntun sọ́kàn mi o.
Gbèsè mi lẹ́nu óyá o. Kó wá fi ìfẹ́ tuntun sọ́kàn mi o. Irish green. Kó wá fi ìfẹ́ tuntun sọ́kàn mi o. Óyá yá. Hey! Wow. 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 Hey. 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 Allah. Wow.
Àlá mi jẹ́ kó ṣẹ.
Jẹ́ kó ṣẹ.
Èrò mi jẹ́ kó ṣẹ.
Jẹ́ kó ṣẹ.
Àlá mi jẹ́ kó ṣẹ.
Àlá, àlá.
Èrò mi jẹ́ kó ṣẹ.
Yeah.
Wá sún mi bárẹ̀, wá sún mi báyọ̀. Àyànmọ́ mi kó má ṣe tako àlá ire mi.
Wow.
Ìran ibi kó má jẹ́ lórí mi.
Wow.
Ọlọ́run o. Àlá mi jẹ́ kó ṣẹ.
Èrò mi jẹ́ kó ṣẹ.
Àlá mi jẹ́ kó ṣẹ.
Wow.
Èrò mi jẹ́ kó ṣẹ.
Wow.
Àlá mi jẹ́ kó ṣẹ.
Ladies and gentlemen, you need to put your hands together for this beautiful lady.
Jẹ́ kó ṣẹ.
Put your hands together for this beautiful lady. Wow.
Àlá mi jẹ́ kó ṣẹ.
Sit down, sit down. Wow.
Ẹ má bínú sí mi, bọ̀dá Gbénga.
Kémi má bínú sí wọ? Ìwọ fi ìwà pamọ́ fún mi. Ah.
Ìfiwà pamọ́.
Ó fi wà pamọ́. Jọ jẹ́ kí n bí ẹ. Ta ló kọ́ ẹ bó ṣe ń ṣe salad? Ní ibi tó ti wá ní ìlú lọ́hùn, jọ ṣe orí salad yìí débi tó máa mọ̀ ọ́ ṣe. Ta ló kọ́ ẹ bó ṣe ń ṣe fried rice? Gbogbo nǹkan tó lè ṣe, I'm sure kò yẹ kó ju àmàlà kó pàpẹ́tẹ́ ẹ lọ. That's it. Ìyẹn ò tán o. The next thing tí mo tún máa rí, o ṣe makeup fúnra ẹ̀. Ìwọ ṣe makeup fúnra ẹ̀. Ibo ló ti kọ́? Báwo ló ṣe mọ̀ ṣe? Ah, ṣé o mọ̀ ọ́ lò ju powder àti ìgbọ́njú lọ ni? Kí ló ti ẹ̀ mọ̀ tó ń jẹ́ mascara débi tó apply ẹ̀, ó dẹ̀ perfect? Ibo ló ti dáṣọ? Ibo ló ti rí bàtà? Yẹ dì síbí mi àbí? O rò pé orí mi ò pé? Mo mọ̀ pé oníwà tó ń fi pamọ́ fún mi. Tell me why? Kò tún mọ lórí gbogbo yẹn. Àwa débi tá à ń lọ ló bẹ̀rẹ̀ sí ní kọrin. Joshua máa ń kọrin tẹ́lẹ̀ ni. Ẹ́ tó o sọ fún mi. Torí tó o bá máa kọrin tẹ́lẹ̀, irú orin tó kọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ohùn tó sweet tó lò yẹn, pẹ̀lú swag oríṣiríṣi tó lò yẹn, a ò lè lò. A starter can never be like that. Ó wá sọ pé ó fi wà pamọ́ fún mi.
Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
You think I'm a fool?
Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ó ṣókùnkùn sí mi.
Ah.
Ìṣe gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Okay. O ò ṣe gbogbo nǹkan tí mò ń sọ yìí.
Ìṣe.
Ó sọ mí di baby àbí? Òun pe ààfin lóyìnbó fún mi, right?
Rárá.
Oníkọ́ ẹ ló máa fẹnu ara ẹ̀ pé kú. I assure you.
Ẹ má bínú. Bọ̀dá Gbénga. Bọ̀dá Gbénga.
Ibi tá a bẹ̀rù ṣóun náà là bọ́mọ. Ọ̀nà ilé bàbá ẹrú ló jìn o.
I'm sorry for my late coming.
Òjò tó rọ̀ séwúro.
Thank you. So I'm fine.
how are you? Okay.
I'm here.
Okay. Jẹ́ kí n ti kọ́kọ́ comment lórí performance ẹ̀ náà. I mean, I was impressed.
Wow.
Me as a person, mo wà impressed gan. And Pẹ̀lú gbogbo nǹkan tí mo rí lọ́jọ́ yẹn, òun ló bí ìpéjọpọ̀ wa lẹ́nu.
Thank you. Really?
Yes. Tí mo dẹ̀ believe pé you've got that talent in you. And tó bá rí ẹni tó lè nurture ẹ dáadáa, tó lè groom ẹ, you stand a chance to be a star.
Ṣé you get? So me mind tó bá lè join record label mi, or what do you think? Tí mo dẹ̀ believe pé wọn kò máa yẹ lẹ́nu àbí? Wọ́n máa ń sọ pé it's not about how far, it's about how well. And orí yìí náà ló dẹ̀ máa jẹ́ sí record label mi and me myself gangan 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 as a person. So ká má fi àkókò ṣòfò. Ṣé you get? Let me have a right here. So my dear, here is your contract form. Congratulations.
Ó dẹ̀ ṣọ́ọ̀pù Raymond ló lọ bá ṣe meeting.
Ó dá mi lójú, kódà lẹ́nu ìgbà tí mo wọlé yìí, wọ́n ti pè mí bí ẹ̀ẹ̀mejì.
Ó pè é lẹ́ẹ̀mejì. Jọ, ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀? I mean, ó ṣáà ní ibi tẹ́ ti bá dé kó tó di pé ó ń béèrè orúkọ ẹ tó ní gbogbo information ẹ tí mo rí bì.
Ẹ alẹ́ ẹjọ́ patí yín náà ni. Àtìgbà náà wọ́n ti mọ́ bá mi sọ̀rọ̀.
I see. Lábẹ́ òrùlé tèmi, ìwọ mú ọkùnrin mi ní kòríkòsùn.
Rárá o.
Sọ fún mi, ta ló mọ̀ bóyá ó ti wá ka ẹ mọ́ bíbá ẹ̀? Àbẹ̀tẹ̀ tí ń pàdé ń bọ̀ mí.
Irọ́. Rárá, kò rí bẹ́ẹ̀ o. Mi ì lè ṣerú ẹ̀.
Wàá gbà, wàá mọ̀ mí lọ́gàá. Gbà bí mo ṣe sọ fún ẹ yẹn. Kí má bínú. Raymond.
Orílẹ̀ ìjà fi ńlá bú yẹ. Àṣeyè lálá kan ṣe po. Orílẹ̀ ìjà fi ńlá bú. Orí orí o ààyè. Àṣeyè lálá kan ṣe po. Ìtàkùn tó ní kéré máa wọ̀dọ̀, tòun tẹ̀rín ni ó jọ lọ. Ìtàkùn tó ní kéré máa wọ̀dọ̀, tòun tẹ̀rín ni ó jọ lọ. Àbáta lágẹ̀mọ́ bá dá, òun ló ṣa òkè ń gbà ó. Ẹnu ẹni la fi ń kọ́ mi jẹ, àlá mi kò ṣẹ. A ní kò ṣẹ, kò ṣẹ, àlá mi kò ṣẹ. Mo ní kò ṣẹ, kò ṣẹ, àlá mi kò ṣẹ ní o. Àlá mi kò ṣẹ o. Èrò mi kò ṣẹ, kò ṣẹ o. Àlá mi kò ṣẹ ní. Èrò mi, èrò mi kò ṣẹ o. Wá sún mi báyìí, wá sún mi báyọ̀. Àyànmọ́ mi kò má ṣe tako.
Ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Honestly, honestly, I need to tell you my mind. Mọ̀ pé tèmi tiẹ̀. Do you understand? Kò sí anything tí mo bá fẹ́ ṣe, you're my manager. You need to know about it. Ṣé you get? I'm falling in love with this girl and I'm getting out of control. Honestly. Kí ló rí sí?
Bàbá, èmi náà máa ń rí bẹ́ẹ̀ máa ń wo ọmọ yẹn. Bẹ́ẹ̀ máa ń fojú bá sọ̀rọ̀ àwọn ọ̀gá. Mo máa ń wò pé ọ̀rẹ́ mi ṣe bọ̀.
Èrò mi kò ṣẹ. Mo ní kò ṣẹ, kò ṣẹ. Àlá mi kò ṣẹ. Àlá mi kò ṣẹ. Kí n máa ṣàkóbàtà fẹ́ gbẹ́. Àlá mi kò ṣẹ. Torí pé dídá tí ó dá mi bà mí. Èrò mi kò ṣẹ. Àlá ire ló fi sínú mi bà mí. Má jẹ́ kó kú o. Èrò ibi kó má ṣe ṣẹlẹ̀ mi lórí. Èrò mi kò ṣẹ. Àlá mi, èrò mi kò ṣẹ.
Thank you very much. Thank you so much, Mr. Raymond.
I believe that together we can rule the world.
Oh, sure. We appreciate it.
Sincerely, it is a privilege coming on your record label.
You're welcome.
It's a big thing, very big thing.
Wow. I know, I know, I know, I know.
And as the manager, I promise to ensure that she meets up to your expectations.
I know it's good. That's good. So, Tola, welcome on board.
Thank you so much. I so much appreciate this. Ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Ẹ máa kó wa jẹ pẹ́. Mo dẹ̀ wá ń promise yín pé mi ò ní disappoint yín.
Ẹ ṣé gan, thank you so much. Ẹ ṣé gan, thank you so much. Thank you.
Manager, thank you.
Thank you so much. Ẹ ṣé gan, thank you. Thank you so much.
Thank you.
Thank you.
Madam. All right.
Orílẹ̀ ìjà fi ńlá bú.
Cheers to a new beginning, darling. Cheers to a stepping stone to success.
Okay.
Congratulations.
Thank you.
Ah! Kí ló ṣẹlẹ̀? Ṣé kò ṣe é léṣe ṣá? Oh, sorry about that.
Bọ̀dà Gbénga, ńgbò lẹ́dẹ́. Àti pé kí ló mú mi tí mo fi múra báyìí?
Wá wá, kí ló ṣẹlẹ̀? Ṣé òun wá ìmí ni? Kí ni ìtumọ̀ yẹn ń sìn? Èwo ní ń gbòlẹ̀ dé? Èmi mi àti Alájọ wọlé ń sìn. Ah, what's the meaning of that?
Ṣáà jáde ní. Níbo la lọ?
Wá, máa fàwàdà ṣe yẹ̀yẹ́ o. Ṣé o mọ nǹkan tó ń sọ ṣáá ṣe wà alright? Ah, èmi àti Alájọ wọlé ń sìn. Ah, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá kọ́ tiẹ̀ ṣe collabo pẹ̀lú Raymond o. Ká má ti wàá sọ pé ó sign wọ sí record label ẹ̀. You don't know what you have. Ah, nǹkan tá à ń celebrate nìyẹn now.
Èmi àti yín.
Yes.
Lébẹ́ẹ̀lì. Ṣé lébẹ́ẹ̀lì àyè àwọn búrẹ́dì? Ṣé iléeṣẹ́ búrẹ́dì là lọ ni?
Ah, ọmọ dáràn. Ìtumọ̀ gbogbo eléyìí. Are you okay? Are you sane? Tọ́lání. Ṣé òun wá mi ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Ẹ wo bí mo ṣe rí kí lélẹ̀ kí mo wọ̀ yìí.
Ah, what's this?
Raymond Ajadi.
Orílẹ̀ ìjà fi ńlá bú, oh yeah.
Ṣé o dẹ̀ feel pé ọmọdé yìí kan pretend ni?
Èmi náà kọ́kọ́ rò bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá rí nǹkan tí mo bá fà, mo bá fà gidigidi gan. Ó dẹ̀ ń jẹ́ pé ohun ò tiẹ̀ rántí gbogbo nǹkan tí mo sọ, òun ò mẹ́ni tó ń jẹ́ Raymond. In fact, gbogbo dresses tó wà nílé ó ní kàn ṣó tó ń. Yes, ó ní òun ò mọ gbogbo nǹkan tí mo sọ yìí, gbogbo ẹ̀ strange sí.
Ìyẹn tún lọ fà gan-an. Ayé ni sọ̀rọ̀. Tó bá ní òun kọ́ ni òun ní àwọn aṣọ àbí nǹkan kan, then ta ló ń bá yín gbélé, ta ló ń kaṣọ wọlé?
Ọ̀rọ̀ aṣọ yẹn tiẹ̀ kéré. Ẹni tó dàbí kó ti lose memory ẹ̀. Yeah. N tó ń dùn mí ni wípé a ní recording next week.
Kò sí ní tẹ́fẹ́ ṣe ju pé kí recording dúró lọ. Yes, àtúrẹ́ tó fẹ́ record náà ni wà okay.
Kàríà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ń bàjẹ́ nìyẹn. Gẹ̀tì bẹ̀rẹ̀ ti ń bàjẹ́.
Kí ló fẹ́ ṣe?
Torí ẹ̀ náà mo ṣe pè é.
Èmi ò mọ irú orin tá a fẹ́ kọ sí gbẹ̀dú báyìí o. Bàbá dẹ̀ ní káró ti pẹ̀lá báyìí. Ìjọ àbàjẹ́. Tá a bá dẹ̀ tọrọ ti pẹ̀lá náà, ìjọ ò ní dùn.
No, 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 má gbé òwe wá lọ́tẹ̀ yìí. I'm tensed, má fòwe sọ̀rọ̀, sọ̀rọ̀ straight.
Ọ̀rọ̀ yìí ó ti sún sí lẹ́nu buyọ̀ sí ni o.
Òtútù sọ mí.
Ó dà, já ṣe sùúrù máa yẹn.
Manager, are we set?
Oh yes, yes.
Bro.
All right, Mr. Raymond. Mr. Manager.
Okay, put on your head cap.
Yeah, tó máa ń lò. Head cap tó máa ń lò. Yeah. Like that. Sometimes she's shy.
Ẹ dúró náà, ẹ dúró náà.
Kí ló ṣe é? Bóyá ó fẹ́ mú mi, ó fẹ́ mú mi.
Irọ́, ẹ fún mi táìmù díẹ̀.
Ìṣẹ́jú bí ẹ̀ báwo? Kí ló ṣe?
No, manager. Mo understand it. Mo understand it very well. Being our first time in the studio, ó máa ń ṣẹlẹ̀, ó ti ṣàwa náà rí. She understand. So, Tolani, please take your time. Please take your time.
You see?
Àlá mi jẹ́ kó ṣẹ, èrò mi jẹ́ kó ṣẹ. Wá sún mi báyìí, wá sún mi báyọ̀. Àyànmọ́ mi kò má ṣe tako aláìrẹ̀ mi. Ìró ibi kò má ṣe lórí mi olúwarun o. Àlá mi jẹ́ kó ṣẹ. Èrò mi jẹ́ kó ṣẹ. Àlá mi jẹ́ kó ṣẹ. Èrò mi jẹ́ kó ṣẹ. Àlá mi jẹ́ kó ṣẹ.
Kó ṣẹ, kó ṣẹ.
Èrò mi jẹ́ kó ṣẹ.
Wait, wait, wait. Wait, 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 wait. Go in.
Okay.
It's too loud.
Okay.
They want sílẹ̀ díẹ̀ so that our voice can come out a little.
Okay.
Thank you.
Jẹ́ kó ṣẹ.
Kó ṣẹ, kó ṣẹ.
Èrò mi jẹ́ kó ṣẹ.
Kó ṣẹ, kó ṣẹ. Then, oh, hold on, hold on. That strings.
Yeah.
Hmm? Fún ní volume díẹ̀. Because on the background kìíní so that ó máa back it up.
Wá sún mi báyọ̀, àyànmọ́ mi kò má ṣe tako aláìrẹ̀ mi. Ìró ibi kò má ṣe
Okay, wait. Wàá fún voice ẹ̀ ní auto tune there.
Okay.
Yeah, so that máa lè clean there. Yeah, auto tune. Ṣé you get?
Yeah.
I think little little touches now you need. So by the time I do my own part, ṣé you get, máa compliment it.
Okay.
You understand? Thank you.
Àbátálágẹmọ bá dá òun ló ṣa òkè ń gbà ó. Ẹnu ẹni la fi ń kọ́ mi jẹ, àlá mi kò ṣẹ.
Iṣẹ́ mi, èmi ń kọrin. Ẹ dúró ná, bí gbogbo èèyàn ò bá mọ̀ mí, ìsàmọ̀ra mi. Ẹ wò bọ́dà Gbénga, nǹkan ṣe mí.
Yọ ṣáà farabalẹ̀, à lọ rí doctor lọ́la. It might be a psychological problem. Jẹ́ ká farabalẹ̀ discuss.
Ẹ wò.
Jẹ́ n pa ní sùúrù.
Èyí sọ̀rọ̀ ká lọ rí dókítà o, èyí sọ̀rọ̀ kì í tiẹ̀ sọ̀rọ̀ eléèbó kankan.
Ní sùúrù.
Tí n bá ti dé ìlú wa, ẹ rí i pé bá mi wà, wọ́n wà solution sí.
O lè farabalẹ̀ náà, kí ló ń ṣe? Ṣe bí mò ń bá ẹ sọ̀rọ̀ ni? Farabalẹ̀, a máa wo nǹkan tá a lè ṣe sí i. Gbogbo kí ni ìlà máa yanjú náà? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú sẹ́kún bú sẹ́kún. Nítorí ẹ̀ mo ṣe park.
Ẹ wò bọ́dà Gbénga, ọ̀rọ̀ mi ò yé yín ni o. Sẹ̀rí eléyìí sọ̀rọ̀ eléèbòde o. Mo mọ̀ pé tí n bá dé ìlú wa, bá mi ò bá wọn àkànṣe sí i. Ẹ wò mí, èmi èyí tí mo sọ yé yín ni ẹni kẹ́sẹ̀ mi mo ṣe kún tẹ́ ni mo ṣe.
Má bọ́lẹ̀, mọ́tò mọ́tò mọ́tò.
Kí ni ìṣòro ẹ náà? Ara bo ni ẹ náà? Ó dẹ̀ lọ kú sílé. What's your problem?
Kí ló ń ṣe? Ṣo fẹ́ kó bá mi ni? Kí ló ń ṣe náà? Kí ni ìtumọ̀ gbogbo lè? Ẹ jọ̀ọ́ sá, ẹ má bínú sá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sá. Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ sá. Ẹ má bínú torí Ọlọ́run.
Kí ni ìṣòro ẹ?
Ẹ jọ̀ọ́ sá.
Irú ìwà wo nìyẹn tó ń bọ́lẹ̀ nínú mọ́tò tó ń bọ́ sẹ́nu ọkọ̀?
Ẹ má bínú, ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti ẹ.
Irú ọ̀rọ̀ wo ló lè ṣe bí ọ̀rọ̀ láàrin ara yín tẹ̀ lé fegun òtòlótó? Ẹ kí ni nǹkan náà tó ṣẹlẹ̀ tí kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀?
Mi kò ṣẹ́yìn, èrò mi, èrò mi kò ṣẹ́.
Lérí ọ̀rọ̀ àwọn ọmọ yín náà ni. Bóyá wọ́n wá ti bù yín gbọ́ tẹ́lẹ̀, bí wọn ò bù yín gbọ́ nìkan ni nǹkan wá mọ̀. Tọ́lání ló pè mí o, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ńlé wọn pátá ń lọ sọ fún mi. Bí ìgbà pé òun sì ní kinní ọ̀hún dójúlé jù gan-an ni. Nígbà tí ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, Bí kò máa bígbà tí gẹ́gẹ́ nǹkan kàbí kọ́ lọ́wọ́ ṣàánú wa.
Yìí ń gbọ́ nǹkan kan. Gbogbo ìgbà mo sì máa ń pè, mo máa béèrè àlàáfíà wọn, kò wí nǹkan kan fún mi.
Wọn ò wí nǹkan kan.
N ò gbọ́ nǹkan kan.
Ọmọ èké ní í ṣe wọ́n, ọmọ èké ń ṣe wọ́n ni. Àgbàlagbà ń fìkanjú lọ ọ̀run, wọ́n ní ó kílé kọ́kọ́ náà. Sọ́fẹ́ lọ ni sẹ́nìkan bẹ tó wù kó filé ayé yìí lẹ̀ láì gbó. Èmi fi wọ́n lọ́kàn balẹ̀ o, kò sí ohun tó lé ń bẹ̀. Tó kù bá kú bẹ́ẹ̀ ni èèyàn máa ń tù ú ni, èèyàn ó tù ú ni. Àmọ́ ọ̀làjú kọjá àwọn màjèṣín ìsìn ọmọ béèyàn tí máa ṣe ń gbà nì mọ́. Àwọn ọ̀tọ̀dọ̀ wa yìí làwọ̀ kún wọn lọ́wọ́. Àmọ́ téèyàn bá kọ̀ tí ó bá ṣe irú ẹ̀, yóò máa dà wọ́n láàmú.
Ẹ pẹ̀ fún wa, bó bá ti yá ó ti yá, kò sí tí mò ń ṣe.
Ebe sámọ̀nà dáadáa.
Nígbà tí èsà àkọ́kọ́.
Tó bá kù síbi àti fònà, ẹbẹ èèyàn fà mí, mi náà fà yín.
Mọ́tò ò lè gbá wa.
Kò ní gbà wá, kò ní gbà.
Bó bá jẹ́ ti títì ni, àlìjáná mọ̀.
Ẹ ṣé, ẹ ṣé ọjọ́ sà.
Kò sọ pé.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọlọ́run ló ṣe.
Sà, ṣe rí lẹ́yìn ọjọ́ yẹn tẹ́ bá wa dá sí. Mo délé, mi ò lè sùn. Mo kàn bẹ̀rẹ̀ sí ní ro oríṣiríṣi ni. Òun ló jẹ́ kí n tú padà wá yín wá. Gẹ́gẹ́ bí àgbàlagbà, mo fẹ́ kẹ́ gbà mí nímọ̀ràn. Ẹ jọ̀ọ́. Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ara ilé ló máa mọ̀ lámòdì, ọ̀tọ̀ nìkan tára àtà máa pè é. Tọ́lání tẹ̀ ń wò yẹn, ọmọ yẹn, mo mọ̀ láti kékeré ni. Ọmọ oko gidi ni, tí ò jáde rárá, tí ò lajú rárá. Kí ni Tọ́lání dẹ́kọ̀ fún? Ó yàtọ̀ pátápátá ni. Ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ní problem ni pé Tọ́lání dẹ́kọ̀ comfortably, ó ń prepare continental dishes. A máa ṣe salad, shawarma, fried rice. Ẹni tó yẹ pé kò mọ ojú kó roka lọ, kó pàpẹ́tẹ ọkà, that's it. Ah! Mo kọ́kọ́ wò pé ok, mo fún níyẹn. Bóyá ó tiẹ̀ sáré kàn bí kan àbó wò bí kan learn very fast. Ṣe nígbà tí Tọ́lání máa bẹ̀rẹ̀ sí ní ṣe makeup, tí ẹ ju tàwọn tó ń ṣe bridal makeups lọ. Ah, this is not the Tọ́lání I know. Next, ó change wardrobe ni. Gbogbo dresses ẹ̀ yàtọ̀ pátápátá wọn. Ah, Tọ́lání, are you for is this you? Nígbà tó máa wá kí mi pátápátá, kí ni Tọ́lání fojú kan Raymond fún báyìí? Ó dá òkú ni. Tọ́lání bá bẹ̀rẹ̀ sí ní kọrin. Tọ́lání tí òun kọrin tẹ́lẹ̀. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. I'm beginning to be scared. Mo bá bí òun fúnra ẹ sọ fún mi pé òun ò mọ gbogbo nǹkan tó ń sọ yẹn, pé òun kọ́ lòun ń ṣe, òun ló dìjà. Mo wá wò, ah, ìwọ kọ́ ló ṣe, kí ni ìtumọ̀ ẹ̀? Ṣé orí tèmi ni ò wá pé ni, àbí ìwọ gangan ló wà sane? Ẹ jọ̀ọ́ sáà, mi ò mọ̀ kí lẹ lè, mi ò understand, I'm totally confused.
Ọ̀rọ̀ yìí pẹ̀ka lóòótọ́, ṣùgbọ́n kò sí bí okùn ṣe lè gùn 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 kó má níbi tí wọ́n ti fà wá. Ọlọ́run á kọ́ wa máa ṣe.
Àmín.
Tọ́lá nínú nǹkan.
Ó wà nílé.
Ẹ bá ti jọ wá, ìwọ àti ẹ̀ lẹ bá jọ wá, torí pé mo ní àwọn ìbéèrè bíi méjì kan tí mi bá bí, àbí àṣà kì í parí lẹ́yìn olórí.
Okay.
Ibo ló pe street yín?
Ilé wa jìnnà síbi Third Street ni mo lè lọ gbé wa. Bẹ́ẹ̀.
Alóńgẹ́bí.
Bẹ́ẹ̀ ni sà.
Ilé tẹ̀ ń gbé nìyí àbí?
Bẹ́ẹ̀ ni sà, ibi ni.
Ọ̀ ilé yìí kẹ̀.
Ẹ mọ̀ bí tẹ́lẹ̀ ni.
Ibí yìí ni mò ń gbé tẹ́lẹ̀ kí n tó lọ sí ilé tèmi. Nǹkan bí ọdún 3 sẹ́yìn.
Ibi ni.
Ó ga ọ.
Ẹ rọra sà.
Ẹ ṣé.
Ẹ ṣé gan sà.
Kí ló Fàjọyọ̀ nulẹ̀ báyìí.
Bàbá, tẹ bá ń gbọ́ ayọ̀ abara bíntín, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ mọ ọkọ Ṣayọ̀?
Ọkọ èwo? Ṣé ọkọ àìrí àbí ọkọ ìsọ́mì?
Ẹja náà, ẹja náà bàbá. Raymond, gbajúgbajà olórin, ọkọ Ṣayọ̀ ọ̀rẹ́ mi, ọlọ́fà àjọyọ̀ wa lónìí.
Wọ́n ti send message láti sí media group pé Raymond ti gbà láti bá Ṣayọ̀ kọrin papọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Kì í ṣe ní kọ̀rọ̀ o, ní gbàgede báyìí táwọn èrò máa pọ̀ ń bẹ̀ tá máa jọ máa ju ohun ìfẹ́ yẹn síra wa.
Ó tó àjọyọ̀ lóòótọ́, a jẹ́ pé àlá ayé rẹ̀ sẹ́nu.
Ah, bẹ́ẹ̀ ni o. Àmín o. Ah, I can't wait for the DJ. My Raymond.
Ọ̀rẹ́ mi báyìí, wọ́n máa gbà.
Yes, sir.
Ìjọ sì máa tó jẹ́ máa practice.
Ìlàgbá kí ìlàjù.
Baby, calm down. Take it easy. Take it easy now.
Take it easy. Báwo ló ṣe?
Wá ọ̀rẹ́ wa, kí ló dé? Ẹ́ sí dáadáa ni, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ṣebí kọ́lọ̀ má jẹ́ kí nǹkan tá a rò kó bẹ́lẹ̀ tá a rò jẹ ni.
Àmì o.
Tẹ bá rí bí èrò ṣe pọ̀ tó nínú hall ibi tí ọ̀rẹ́ wa ti fẹ́ perform. Tá ti wọ́pọ̀ máa gba ìgbẹ̀yẹ lẹ́nìí, ńṣe ló padà disgrace wa.
Ah, disgrace bí báwo? Ṣebí ẹ sọ pé wọ́n send message sí yín ni?
Bẹ́ẹ̀ ni, bọ́ nígbà tá a débẹ̀, wọ́n ní bóyá mixed up wà or something, pé ọ̀tọ̀ nìyàn tó fẹ́ text message sí, pé mistake ló fi forward ẹ̀ sóhun.
Ah, ẹ lọ mójútó ìmúra àjọ yìí tí bá ti ṣe tán, màá yọjú sí Ẹ pẹ̀lẹ́.
All right, sir.
Ìyá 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 ìyá. Okay. Ó kàn di àárọ̀ kùtù ọjọ́ kan tá a bẹ̀rẹ̀ sí ní gbàriwo ni gidigidi gidigidi gidi. Ìgbà tá a máa dé yàrá Ṣayọ̀.
Òjò tó rọ̀ séwúro náà ló rọ̀ sírèké. Bá mi ọ̀run máa pè tèmi níyà o. Bá mi ọ̀run jẹ́ kálá mi kó ṣẹ, kó ṣẹ, kó ṣẹ, àlá mi kó ṣẹ o. Mo ní kó ṣẹ, kó ṣẹ, àlá mi kó ṣẹ o. Lórí ayé tí mo wá, mo fẹ́ gbáyé ṣe rere.
Kí ló tó parẹ́? Ẹ̀fún ni àbídì?
Ẹ̀fún kọ́, èdì kọ́. Ìfẹ́ àníjù tó ní sí Raymond eléré tá à ń sọ yìí, òun ló fà á.
Ìfẹ́ àníjù. Ṣé òun àti Raymond ń fẹ́ra wọn ni?
Òun fẹ́ra. Ẹ máa wò ó, Raymond yóò mọ̀ bí Ṣayọ̀ kú o. Àìmọye irú ẹ̀ tí wọ́n á máa kú fún yàn tẹ́ni tí wọ́n ń kú fún òní mọ́. Ṣayọ̀ dá ẹ̀mí ara ẹ̀ légbodò torí pé kò rí àǹfààní àti bá olórin yìí kọrin papọ̀. Látìgbà tó ti wá kú yẹn, gbogbo ẹni tó wà nílé ló ń dà láàmú. Tàbá sùn tàbá lálàá, aláyọ̀ ń gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Agbègbè inú ilé ẹ̀ máa dàgbárù dàwòrú. Òun ló mú kí everybody fi inú ilé ilé, pàápàá jùlọ èmi tí mo fi lọ sáré ṣe sáìtì mi.
Ṣé nǹkan táwa ń jà láti sọ ni wípé ghost ẹni tẹ́ ń sọ yìí ló ń dààmú Tọ́lání?
Ó ṣeé ṣe. Torí pé ikú gbóná, òkú gbóná máa ń dààmú àdúgbò. Pàápàá jùlọ òkú tó bá ní mission tí ò dé accomplish mission wọn kọ́lọ́jọ́ tó dé.
Òjò tó rọ̀ séwúro náà ló rọ̀ sírèké. Bá mi ọ̀run máa pè tèmi níyà o. Bá mi ọ̀run Jẹ́ kálá mi kó
Ìmọ̀ràn tí nǹkan kan mọ̀ ṣé n ti fẹ́ ya wèrè báyìí.
Òkú ṣàfarabalẹ̀, gbogbo nǹkan máa níyànjú láìpẹ́. Ṣé ti gbọ́? Farabalẹ̀, má sunkún mọ́. Okay? All right. Ṣé ti gbọ́? Just calm down. It's okay. It's okay. It's okay. It's okay. Kò sí nǹkan tó máa ṣe náà. Ah. Hello, Mr. Raymond. She's fine. Ben, sir. Photo shoot. Okay. Ọ̀túnla wà, okay. Ben. Oh, mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀. All right, sir, no problem. I'll buy you back. Okay, sir. Yes, sir. Ọmọ àlọ́ ya fọ́tò.
Ìyá fọ́tò kankan.
Tọ́lá ní ṣo fẹ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu ni? Ṣo fẹ́ kọ̀rọ̀ sí mi lẹ́nu? Ó máa kọ̀rọ̀ sí mi lẹ́nu. Aha, má worry. Àlọ́ ya fọ́tò. Ṣùgbọ́n. Mr. Raymond, yes. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ò fi taratara yé mi. I mean, ẹ explain fún mi better, ẹ jọ̀ọ́.
Well, anyway, Mr. Gbenga, ẹ̀yin náà nìkan ni mo lè confide nínú lórí ọ̀rọ̀ Tọ́lá, because ẹ jẹ́ sọ fún yín, mo nífẹ̀ẹ́ Tọ́lá gan-an. Honestly speaking, mo nífẹ̀ẹ́ Tọ́lá gan-an and I would love her to be my wife. Mo lè mọ̀ pé ẹ̀yin náà ni mo lè bá sọ̀rọ̀. Ṣó yà yín lẹ́nu ni?
No.
Àbí ṣó wà nínú any relationship kankan or anything?
No, none that I know of.
Okay.
Mo kàn mọ̀ wípé, well, ẹ fún mi ní time jẹ́, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Nǹkan tó bá sọ, máa get back sí.
Okay, but ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Ojú òde ní tí.
Àmì mo kàn mọ̀ pé career Tọ́lá ní nísìn òun ni relationship ẹ̀.
Of course, I know, but at least ìyẹn náà aside, ó máa tún combine together ni. So mo lè mọ̀ mo fi sí yín lọ́wọ́ ṣá.
Ẹ jẹ́ ká fi sọ́lọ̀ lọ. I'll try my best.
No problem.
Ẹ ṣé gan.
My manager.
Ẹ ṣé gan, sir. All right. Yeah.
Mo ní kó ṣe, kó ṣe, àlá mi kó ṣe.
Èmi. Aṣọ kò dókè kò délẹ̀ tí wọ́n ti ya lábala.
Torí ayé tí mo wá, mo fẹ́ gbáyé ṣe rere.
Èmi ń wọṣọ tí ọ̀dà. Àtàwọn ẹ̀gbọ́n owó ńláńlá yìí náà.
Ilé ayé ẹ̀rù bà mí torí pójò tó rọ̀ séwúrò ló rọ̀ sí ìrèké.
Ẹ̀dùn pàtó ń lé gogoro lẹ́sẹ̀ mi.
Ibi tá a bẹ̀rù ṣóun náà la bọ́.
Kí ló ń ṣe mí? Kí ló ń ṣe mí?
Ọ̀nà ilé bàbá ẹrú ló jìn. Bàbá ọ̀run máa pè tèmi níyà o.
Àtíkè èmi. Èyí ìwọ Ọlọ́run. Kí èmi. Ẹ káàárọ̀ Bọ̀dá Gbénga.
Báwo?
Dáadáa ni.
Ní kí n rántí létí pé ó ní studio session láàárọ̀ tí.
Kí ni ń jẹ́ báwọn?
Wàá pọ̀ síbi tán tí ń kọrin, wàá kọrin ayé àgbọ̀ ọ̀run mọ́ gẹ́gẹ́ bí ìwé tá a buwọ́ lù.
Èmi àti yín ò mọ̀ bọ́wọ́ lùwé kankan. Àti pé èmi ò mọ̀ mọ́ orí kan Bọ̀dá Gbénga. Ẹ wò ó, nílùú wa gan wọ́n mọ̀ pé yín lè kọ́ tupẹ̀. Yín lè dá wákàtí mi tí ń kọrin o.
Má ṣeré kéré o. Má ṣeré kéré o. Get yourself prepared. Má bá ẹ sọ̀rọ̀ later.
Hello? Hello? Bí kí n gbogbo wa láàárọ̀ ilé ìbá ní ìsìn. Ẹ níbo nígbà gbogbo yàrá èyí ìjẹba ní ìsìn torí Ọlọ́run. Tí ń dáràn báyìí.
Orílẹ̀ ìjà fi ńlá bú, oh yeah.
Àṣeyè lálá kan ṣe kó. Orí ilẹ̀ fi ńlá.
Oh, Mr. Raymond.
The manager. The manager.
Ẹ pẹ̀lẹ́ sir.
How are you? Tolani, how are you?
I'm fine.
Hope you're good.
Yes.
Well, anyway, there's something I actually need to do right now. You know, I've been waiting for it. I've been fighting this battle alone. Alátọjọ́ tí mo ti fojú mi kàn ẹ́, ni mo ti mọ̀ pé there is something between you and I, there is a connection. I love you very much, and I want you to know that. Would you please spend the rest of your life with me? Please. Tolani, I love you so much.
Ẹ bá gbé, ẹ bá gbé, ẹ bá gbé.
So, Dr. Alpha.
Ẹ ní láti jáyà.
Okay.
Àwọn akọ́lọ́ ṣẹlẹ̀ ni pé ó ti wà òkè. Òye ojú lásán ló kàn kọ́.
Ó yí báwo? Ó jẹun kó tó kú òǹlé.
Well, a ti ṣe test fún wa and èsì jẹ́ pé yóò wá wípé ó ti lóyún 4 weeks.
O oyún? Ah, oyún? Manager, kí ló ń ṣẹlẹ̀? I don't understand. Wake me up now, kí ló ń ṣẹlẹ̀?
Mr. Raymond.
Yeah?
At this point, ma explain for you. I'm not only a manager, I'm a husband.
Or husband?
Yes, actually.
You must be joking, manager. Contract tẹ́ bá mi sign, tá a jọ sign, kò state kan kó bóyá o ti marry now. So, game lẹ try láti play.
No. Ah, àti legalize it. But àwọn family méjèèjì mọ̀ra wọn.
Are you for real?
Ọ̀dọ̀ ẹ̀ wọnú ara.
Ẹ ti legalize ẹ. So nǹkan tẹ́ ẹ tá láti sọ fún mi ni pé ẹ̀yin lẹ ní oyún tó wà nínú Tọ́lá. Wait, wait, wait. So the other day tí mi àti yín jọ sọ̀rọ̀, tí mo confide nínú yín, ó ní nǹkan tá a jọ sọ náà.
You are right.
Ah, no, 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 no. Ah, so ẹ kàn ṣe bí ẹni pé ẹgbọ́n, so you just made a fool out of me. Like seriously. Ah, no, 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 I can't take this. No, I can't take it. No, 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 I can't take it. I can't take it. Why now?
Mr. Raymond.
No.
Is she fine?
Orílẹ̀ ìjà fi ńlá bó yẹ. Àṣeyè lálá kan ṣe po. Orílẹ̀ ìjà fi ńlá bó. Orí orí o ààyè. Àṣeyè lálá kan ṣe po. Ìtàkùn tó ní kéré máa wọdò, tòun tẹ̀rín ni ó jọ lọ. Ìtàkùn tó ní kéré máa wọdò, tòun tẹ̀rín ni ó jọ lọ. Àbáta lágẹ̀mọ́ bá dá, òun ló ṣa òkè ń gbà ó. Ẹnu ẹ̀ la fi ń kọ́ mi jẹ, aláàmì kò ṣẹ. A ní kò ṣẹ, kò ṣẹ, aláàmì kò ṣẹ. Mo ní kò ṣẹ, kò ṣẹ, aláàmì kò ṣẹ ní o.